Audio Jungle. Audio Jungle.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán tọ́lọ́run kó má fi gbogbo mùsùlùmí ayé lẹ̀ títí tí ó fi di ọjọ́ ìdájọ́. Amina. Mo rí àwọn fídíò kan, àwọn èèyàn náà ló send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi ibi tí bàbá ti sọ pé bàbá wa Lágége, kọ́lọ́n jẹ́ ká rí bàbá náà pẹ́ lórí dáadáa, kọ́lọ́n bá wa tún wọn ṣe, kọ́lọ́n kó tún àwa náà ṣe. Tí bàbá ti sọ pé ẹnìkan wọ́n fáwọn ní ibì kan, pé wọ́n á ní àwọn gangan làwọn fẹ́ fún, àwọn ò fún mọ́ríkàsì, pé àwọn á ní irọ́, mọ́ríkàsì nìkan fún, pé tó bá ti fún mọ́ríkàsì, àwọn náà ló fún yẹn, pé iṣẹ́ tí bàbá wa àgbà Sheikh Adam Ali lórí, kọ́lọ́hún bá a ṣàlékún kẹrẹ lórí bàbá náà, pé ibi tí wọ́n gbé sẹ́yìn dé, àwọn fẹ́ gbé jù bẹ́ẹ̀ lọ, ṣáà ń kọ́ oríṣiríṣi building. The last time náà, mo rí kan náà tí mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ pé wọ́n sọ pé ẹni tó bá wọnú mọ́ríkàsì lénìí á rí i pé bí bàbá ṣe filẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe wà nísìnyí. Àwọn ti sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ń bẹ̀, alhamdulillah. Ṣùgbọ́n irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe ń bẹ̀? Ṣé building kíkọ́ ni abẹ́ ń build àwọn èèyàn? Lánàá Sheikh Adamu ń build àwọn èèyàn. Àwọn èèyàn Sheikh Adamu build yẹn, àwọn ni wọ́n ń support mọ́ríkàsì lónìí tí mọ́ríkàsì fi débi tó dé yẹn. But orin kan wá wá sí mi lẹ́mìí instantly bí mo ṣe wo fídíò yẹn tán. Ẹ jájọ gbọ́ orin yẹn rí.
Ìtẹ́ ti kún láwọn ibi tá à ń sìnkú sí.
Allahu Akbar.
Àwọn èèyàn bíi wa ni wọ́n sì ń bò mọ́ ìtẹ́.
Àwọn èèyàn bíi wa.
Àmọ́ bó ṣe kún tóun, ààyè wa kù níbẹ̀.
Ọlọ́run o.
Ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbìn bí iṣu.
Allah.
Ọ̀rọ̀ yẹn tóbi gan lẹ́bi, ọ̀rọ̀ yẹn tóbi gan débi pé mi mọ̀ tí mo lè sọ lórí ẹ̀, pé ìtẹ́ ti kún láwọn ibi tá a máa ń sin òkú sí, àmọ́ bó ṣe kún tó yẹn, ààyè tún kù ń bẹ tí ó gba gbogbo àwọn èèyàn tá a wà láyé. Ìwọ náà ó kú lọ́jọ́ kan. Mo fẹ́ lo eléyìí gẹ́gẹ́ bí wáàsí fún bàbá wa àgbà Lágége ni o. Ẹ má wò pé ọmọdé lẹ́ni tó ń sọ̀rọ̀ o, ẹ má wò pé ọmọ tẹnu rẹ̀ tó nǹkan lẹ́ni tó ń bá yín sọ̀rọ̀ o. Mò ń rán yín létí pé iṣẹ́ rántí pé kùsà ibi tẹ́ ẹ wà lénìí tó ń jọ yín lójú yẹn, ààyè yẹn tó dàbí pé ní kú ń bẹ yẹn, ẹlòmíì ó jókòó síbẹ̀ lẹ́yìn yín. Àwọn tí wọ́n ń hóyè lé yín lórí lé ní ọ̀gá wa nìyẹn tó ń tì yín síwájú yẹn, tí ò jẹ́ kẹ́ máìndì iṣẹ́ tẹ́ lọ gbé pàdé Ọlọ́run yẹn, wọ́n tún hó lẹ́lòmíì lórí lọ́la, wọ́n gbàgbé yín, wàláì wọ́n gbàgbé yín. Ìjọ tí wọ́n bá announce pé kú láyé báyìí, ẹlòmíì ó tún báyàwó ẹ̀sùn lọ́jọ́ yẹn nù wọn. Ẹ já máa gbọ́ wákà yìí lọ́nà.
Torí aṣọ funfun òun láwọ̀ kẹ́yìn o. Lẹ́yìn àwọn aṣọ wa gíní léèsì àtàǹkárá.
Àwọn aṣọ fáàrí wa lásán.
Àmọ́ lọ́jọ́ òun kò ní ní dìde lọ.
Ọwọ́ ni wọ́n máa
Ọwọ́ ni wọ́n máa fi yá.
Allahu Akbar.
Yóò sì ṣe déédéé lára kó wá.
Allahu Akbar.
Ẹ̀yin bẹ́ni tí ń kọ́lé àtàkọ́gbé àtàkọ́ta o.
Gbogbo akọ́lé kí bí ẹ̀dá.
Èyí tá ń kọ́ kiri nígbà tá ń bẹ láyé. Ẹ dákun sá gbàgbé yàrá tá a sùn kẹ́yìn. Sáré ni o, ẹ wo bó ṣe fún tó.
Allahu Akbar.
Ibi tẹ́mi fẹ́ lò ń bẹ́ nìyẹn, ọwọ́ gbẹ̀yìn yẹn o. Mò ń kọ́lé kiri bí ẹ̀dá, mò ń kọ́ classroom, wọ́n fún mi ńlẹ̀, mò ń gbogbo ń tà ń kọ́ yẹn. Mo lọ gba yunifásitì, mo lọ ṣe kinní kan. Ṣáà rántí ibi tá a sùn last? Sàárè níbi tá a sùn last o, sàárè tó yẹ pé bẹ́gbẹ́ bá ń ròyìn o ní lè yíra padà, kò ṣeé ṣe. Ibẹ̀ yẹn fún wọn kàn ra bẹ́ǹdì ẹ̀ síbẹ̀ báyìí náà ni. Ẹ wò bíbẹ̀ ṣe fún tó.
Sórin yìí pass message kankan sí yín? Torí pé ariwo àwọn èèyàn lẹ́yìn yín yẹn, ó ti jẹ́ kẹ́ ẹ gbàgbé pé lọ́jọ́ kan bọ̀ tẹ́ lọ pàdé Ọlọ́run. Ẹ fìfẹ́ nu yín lẹ̀, ìfẹ́ nu yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kì í ṣe gbogbo àwọn èèyàn náà ló wá hate yín, àwọn èèyàn ò hate yín. Wàláì, òdodo làwọn èèyàn ń bá yín sọ. Wàláì, àwọn èèyàn fẹ́ràn yín gan. Ẹ fìfẹ́ nu lẹ̀, ẹ pàdé Ọlọ́run lọ́jọ́ kan. Ẹ má mú fẹ́ nu yín lọ́lọ́run. Mo wá wo fídíò bàbá wa àgbà kan, àfa wa àgbà, bàbá àgbà ni wọ́n. Bàbá wa Tájù Al-Adabi, a máa ń pè wọ́n ní Babalágbé ni, Bàbá Àdàbí làwa mọ̀ wọ́n sí Ìbàdàn. A máa ń pè wọ́n ní Babalágbé ni. Wọ́n wá sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Mọ́ríkàsì yẹn. Ẹ jájọ gbọ́rọ̀ yẹn.
Nílọrin, Raimọ́ láwọn ọmọdé wá sí à. Lẹ́kọ̀ọ́ ìké àwọn náà lọrin, àwọn náà lẹ́kọ̀ọ́. Bàbá wa dáhùn lẹ́kọ̀ọ́. Tẹ̀sí tí wọ́n ṣe, àwẹ̀ tí wọ́n tó bá wọn láyé, tẹ̀sí rẹ̀ wọ́n ṣe, wọ́n ò sì gbádùn. Wọ́n náà tọ́jú wọn lẹ́yìn òbí nínú òyìnbó. Àwọn àpọ̀ wọn lè máa gbé àwọn àlọ́ ní padà, àwọn lọ tẹ̀sí rè. Táwọn bá bọ́ di àwọn tí ń bọ̀. Wọ́n lè gbé wọn sí Nàìjíríà, wọ́n lè ṣe tẹ̀sí ọdún yẹn. Ìbí náà lè bá wọn láyé. Abẹ́lé náà bẹ̀rẹ̀ ọ̀n sáàyè wọn kó bá ní táyè náà sí.
Bàbá yẹn ń sọ̀rọ̀, bàbá Sheikh Adam, wọ́n dẹ̀ ń ṣàdúrà fún wọn. Wọ́n wá sọ sítórì wọn pé ara wọn ò yá, wọ́n gbé wọn lọ sí London, wọ́n lọ tọ́jú wọn. Àwẹ̀ wa ń bọ̀, bàbá wa ní ẹ gbé mi padà lọlé pẹ̀lú àìlera wọn yẹn, mo fẹ́ lọ sí tefsir. Bàbá wa wálé, wọn ṣe tefsir ní ọdún yẹn. Àwẹ̀ mi wọ́n padà ṣe àwẹ̀ mi last Ramadan tán ṣe náà nìyẹn. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ṣe rí lónìí? Wọ́n ní àwọn fi ọlá nǹkan tí bàbá Ádámù yẹn ṣe yẹn, àwọn fi bẹ́ lọ́hùn fún ààyè yẹn, kọ́lọ́hún tún ààyè yẹn ṣe. Wọ́n sọ̀rọ̀ mí lẹ́yìn ẹ̀, wàá jọ gbọ́rọ̀ mi tán sọ lẹ́yìn ẹ̀ nísìnyí, kọ́lọ́hún tún ààyè yẹn ṣe. Bàbá sẹ́yìn lè ṣerú ẹ̀. Ẹ̀yin ò tiẹ̀ lè kúrò Nàìjíríà náà. Kàkà kẹ́ kúrò Nàìjíríà, ó pè yín kan tilé kéwù yẹn pa. Torí yóò mọ̀ ṣe yín bí ìgbà pé wọ́n ti gbà yín kẹ́ tó dé, wọ́n ti ẹ̀ lè mú kankan nú àwọn èèyàn yín, àwọn àbúrò yín. Ẹ bá mi máa délé kí n tó dé. Ó wá ń dàbí pé wọ́n fẹ́ pa yín lójú yín, ẹ wá ń bẹ̀rù kú. Ìgbà wo lẹ̀ ní, ìgbà wo ni mọ́kù ò ní kú? Ó kú, kì í ṣèpè náà, ó ní kú, wọ́n ń tàn ẹ́ jẹ ni. Tí kú bá ti dé, ẹ̀ ń lọ nìyẹn. Wàláhì, ẹ̀ ń lọ nìyẹn. Ẹgbẹ̀rún yasin òràn. Tálùkùránì tí tásàrà ìlú bá ti dé báyìí, ẹ̀ ń tẹ̀lé lọ nìyẹn. À ń bá yín bẹ lọ́nkọ́ lọ́mọ́jú tí ìyá ni. Ẹ̀rù wa ń bá yín, ẹ̀ lè, ẹ̀ lè, ẹ̀ á subhanallah. Ìrònú mi lórí yín ó máa ń pọ̀ gan. Mo dẹ̀ ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn dáhùn kó tún yín ṣe, kó tún àwa náà ṣe. Ẹ já gbọ́n tí bàbá yìí sọ náà, ẹ já gbọ́n tán.
Lójú àfihàn ó pọ̀. Àwọn ibi tí ó wáyé kọ́ ọmọ pàtàkì kẹ́sì máa bàjẹ́ bí gan kí màá ó sì máa wọ omi. Ojú mọ́tà rẹ̀ ni Ọlọ́run ẹlẹ́gbẹ̀ẹ́ bá ti ṣe ámìnà.
Ìjókòó bàbá àgbà Ádámà Lágége, Ọlọ́run bá ní tún ṣe. Àdúrà Ọlọ́run má jẹ́ bẹ́ẹ̀ ó bàjẹ́, ìyún ti bọ́ ẹ̀yìn, ó ti bàjẹ́ ọ̀rẹ́ ni, ó bá ní tún ṣe ni.
Ṣé gbọ́rọ̀ tí bàbá yẹn sọ? Wọ́n ní ààyè bàbá wa Sheikh Adam, kọ́lọ́n bá wa tún bẹ̀ ṣe, kọ́lọ́n dáhùn kó bá wa tún bẹ̀ ṣe. Wọ́n wá ní statement gidi nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá Lágége tó yẹ kẹ́ ẹ gbọ́ o, kẹ́ ẹ ṣe làákàyè o. Wọ́n ní ààyè yẹn sẹ́, àdúrà pé kọ́lọ́n má jò bàjẹ́, ó ti bọ́ sẹ́yìn toró ti bàjẹ́ already, kọ́lọ́n tún bẹ̀ ṣe ló kù. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn yìí? So gbọ́ bẹ́ẹ̀ yìí? Mo wá wo fídíò kan níbi tí bàbá ti ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kí n kú, wọ́n fẹ́ kí n ṣe kinní kan, ẹnìkan náà ló send it mi. Mo wá lọ wo gbogbo comment tó wà ń bẹ̀ lọ́dọ̀ yín náà ni o, orí péjì yín náà ni o. Subhanallah, wàláhì, omi dẹ̀ fẹ́ máa bọ́ ta lójú mi báyìí.
Ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dá? Ramadan bẹ̀rẹ̀ kò ì bẹ̀rẹ̀, ẹ̀yin náà lẹ nínú àwọn nǹkan tí bàbá yìí ń sọ tá a expect kò yẹ ká máa gbọ́ lẹ́nu wọn. Ẹ jẹ́ ń gbé ẹyọ kan péré wá ká tó close video yìí, kẹ́kàn wo bí tí ààyè yẹn ti burú dé lóòótọ́. Ẹ já gbọ́ tí bàbá Lágége.
Ẹ̀yìn 100 ọdún 3 tánẹ́bì ti lọ, ṣé wọn kírun ìrun wọn ò dá ni? Ẹni tí ó lágbọ́yé, tí ó mọ òkàtírà mi bó ṣe ń rí yẹn, wọ́n máa ń pè ọ́n Buhari nǹkan kan, wọ́n máa ń pè wọ́n ń bú Buhari.
Láàyè yìí, kí n analyse ẹ̀ kó lè yé wa dáadáa. Ọ̀rọ̀ Imam Bukhari náà fẹ́ sọ o. Imam Bukhari aládìs, wọ́n wá sọ pé lẹ́yìn 300 tánàbì ti lọ, lẹ́yìn 300 yẹn ni Imam Bukhari tó wá, àbí kí náà tiẹ̀ fẹ́ sọ ń bẹ̀ ẹ̀hẹ́n pé so sáwọn tó ti wá kírun lẹ́yìn 300, láàrin 300 yẹn, ṣé ìrun wọn ò dáa ni? Ìrun wọn dáa bàbá. Àwọn yẹn náà ni wọ́n ń sọ tí Imam Bukhari ń kọ́ lẹ̀, torí pé àwọn gbọ́ ọ̀rọ̀ àyè tó gbọ́ ọ̀rọ̀ direct lẹ́nu ànábì wà nù wọn pé bàbá mi sọ pé ànábì sọ bẹ́ẹ̀, bàbá mi wà níbẹ̀ nígbà tí ànábì ń sọ, ó wá sọ pé ànábì sọ báyìí, wọ́n sọ, Buhari wá ń kọ́lẹ̀ kó lè bá a jàǹfààní fáwa. So gbogbo wàhálà tẹ wá ń làágùn torí pé sáfẹ́ condemn Buhari yìí kò make sense, but ẹja máa gbọ́n tẹ̀ ń sọ lọ́nà.
Kò sí irun tọ́lọ́run dá àsìkò fún.
Kò sí irun tọ́lọ́run dá àsìkò fún.
Ó ní akásùbà lóòótọ́.
Ọlọ́run ní ká kí àsùbá lóòótọ́.
Alhamdulillah, statement tí bàbá rọra sọ yẹn, mo ti mọ̀ pé bàbá ó sọ, torí mo mọ̀ pé wọ́n fẹ́ wá defend ara wọn. Níjọ́ tálápá tíra tó sọ pé wọ́n ń kírun lọ́wọ́, bàbá ń sùn lókè, táwọn èèyàn ti ń kòbò wọn pé à ẹ̀ ń sùn lásìkò oorun, bàbá lọ sùn lásìkò oorun, sọ̀rọ̀ lẹ́ ń sọ yẹn, lásìkò oorun ẹ̀ ń kọ́ àwọn ọmọ. Èmi mo ti witness Islamic school kan rí tí tíṣà wọn wọ́n sack ẹ̀, à ń bá tíṣà wọn bẹ̀bẹ̀ pé kí ló dé, kí ló dé tẹ́ fi sack ẹ̀, ẹ bá ṣàforíjì. Wọn láwọn ò lè ṣàforíjì because this is not the first time, this is not the second time. Kí ló obìnrin yẹn ṣe? Wọ́n ní time tí wọ́n ń pèrún, wọ́n ń pèrún lọ́wọ́, ó wá ń rush àwọn ọmọ láti kọ́ wọn ní tó fẹ́ kọ́ wọn yẹn tán, torí pé kò fẹ́ padà sí kíláàsì yẹn mọ́. Wọ́n sáré rush wọn. Ní táwọn sì ń kọ́ àwọn ọmọ ni pé gbogbo tó wù kẹ́ ẹ máa ṣe lọ́wọ́, tẹ́ bá ti gbọ́ pé wọ́n pèrún báyìí, ẹ fi ilẹ̀ kẹ́ kọ́kọ́ lọ kírun náà. Tí wọ́n sack lédi yẹn tá ń bá bẹ̀bẹ̀, mo wà nú àwọn tó ń bá bẹ̀bẹ̀. So njọ tí alápá tíra ti wá sọ̀rọ̀ yẹn, òun gán mọ̀ pé òun sì sọ lọ́jọ́ yẹn. Mo ti mọ̀ pé bàbá ó wà kankan láti wá defend ara wọn pé àwọn ń sùn lásìkò oorun. Ẹ wá ní kò sí irun tọ́lọ̀ ń fásìkò sí, òótọ́ lọ́lọ́run ní ká sùn bá sówó àkásùn bá láago 10 àárọ̀ ni. Bàbá, mo ń bí yín léèrè, àbágo 4 ìrọ̀lẹ́ ẹ̀ tó kásùn bá, àbẹ́ ẹ̀ kásùn bá ìrun àsùn bá ẹ̀ kí láago 9 àárọ̀? Gbogbo tẹ́ ń ṣe yìí kò bá kinní mu, wàláì tàláì. Ọlọ́run fásitì sí irun kẹ̀. Ọlọ́run ní fàákìmù sọ̀làt, ẹ máa kírun o, torí pé inna sọ̀láta, ìrun kíkí tẹ́ ẹ rí yẹn, kanat alal mu'minina kitaban mawquta. Ọlọ́run sọ di ọ̀ranyàn tó làbọ̀ gbogbo mùsùlùmí lọ́rùn, dandan ni fún gbogbo mùsùlùmí. Ọlọ́run ní a sì fi àsìkò sí. Gbogbo àyà Kùránì lẹ́ ń takò, àfi tó bá ti sútù ìfẹ́ inú yín tẹ́ fẹ́ ṣe yẹn, òun lẹ́ gbà wọlé. Èyí tí ò bá ti sútù ìfẹ́ inú yín tẹ́ fẹ́ ṣe yẹn, ẹni wọn náà gbé sórí làákàyè. Bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ kan jó ni pé ẹni tí ó bá sọ pé ibi tánàbí fi wá sí ni ó sì yẹ ká wà, ibi tó ẹni tó bá sọ pé bánàbí ṣe fẹ̀sìn lẹ́ ló yẹ ká máa ṣe, tí ò yẹ ká move forward, pé ẹni tó bá sọ bẹ́ẹ̀, mo gbọ́ ẹ̀yìn fídíò yẹn wà lọ́wọ́ mi, omi kàfẹ́ kí eléyìí gùn jù ni o, pé irú ẹni yẹn kò yẹ kó máa lo mọ́tò. Báwo ni mọ́tò ṣe wà lára ẹ̀sìn?
Lórí ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ pé ntànà bí mo wà láàmú sí, kì í sọ̀rọ̀ gbèsè ayé wa, ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run kó tó pẹ́ jù bàbá. Ẹ ní táìmù díẹ̀ láti repent kúrò níbi gbogbo jágbajàgba ẹ̀. Ìgbà díẹ̀ báyìí lẹ́ni kọ́lọ́ndà kó ṣàmójúkú kó mójúkú níbi àṣìṣe yín, kọ́lọ́n kó gbà yín lẹ́rú ẹ̀, kọ́lọ́n kó pàdé yín pẹ̀lú ìdùnnú. Àdúrà tiwa fún yín nìyẹn. Ọlọ́run bá alẹ́ kí ọlá sọ́nà Al-Qur'an, ó ní wàbùtà gífì mọ́ àtàkàlọ́hù dáhùrọ̀lẹ̀ àkhírà. Gbogbo tí mo ṣe fún yín lórí ẹ lò lórí bẹ́ẹ̀ ṣe bí mi Ọlọ́run pàdé dáadáa ni, bẹ́ẹ̀ ṣe rí àkhírà yín lò dáadáa ní kẹ́ ẹ lò lé lórí. Mo fún yín ní owó ni, ẹ máa náwó yẹn sójú ọ̀nà tọ́lọ́run, àlàáfíà ni tọ́lọ́run ní kẹ́ ẹ fi sí. Ọlọ́run fún yín láàyè kẹ́ ẹ lè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ máa sọ. Wàlá tánsànù sí bákàmínà dúnìyà. In the process pé wọ́n ń wá àlùjánnà yẹn, ẹ má gbàgbé pé ó yẹ kẹ́ ẹ lo ayé náà. Ìyẹn ni pé tó bá lówó tó yẹ kó fi ra mọ́tò, ra mọ́tò. Tó bá lówó tó yẹ kó fi gbélé tó dáa, gbé bẹ́ẹ̀. Ń gbòjẹ́ pé Ọlọ́run ló yọ̀ǹda rẹ̀ fún, Ọlọ́run ló fún ọ. Táyé ògúnfe bá yọ jẹ́ mọ́mọ́ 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 hawọ́ mọ́wó. Ibi tọ́lọ̀ ń sọ nìyẹn. Ẹ wá lọ́lọ́run ò fàsìkò sírun torí pẹ́yìn ò kírun lásìkò rẹ̀, torí pẹ́yìn ò há àwọn ìyàwó yín. Ẹ lọ́lọ́run sọ pé kan háyàwó kì í ṣe Islam, kì í sára Islam ní ha, kì í sára Islam ní kìmáà, torí pé àwọn ìyàwó tí yín yé lò. So gbogbo obìnrin tó ń lo kìmáàrù ní ìsìn ìranù náà ń ṣe. Mo ní fídíò yín kan náà, old fídíò yín kan náà tẹ̀ ní Islam ò ní aṣọ kankan, aṣọ tó bá ti bá kọ́tsọ̀ lù yín mu ni kó máa wọ̀. So àwọn ọmọ tó ń gbé ní UK tó máa ń wọ miniskirt yẹn náà, wọ́n lè wọ miniskirt lọ kírun. Ní tẹ́ ń sọ nìyẹn. Ọlọ́run ṣàforíjì fún yín, yóò tún yín ṣe, yóò tún àwọn náà ṣe. A kàn pè yín sákèésì ni kọ́lọ́ńdà kójú bá yín bí tó dáa, kẹ́sì lè ronú pìwàdà kọjọ́ tó lọ. Ramadan tó tún bá yín láyé, chance lọ́lọ́run tó fún yín o, kẹ́ ẹ fi lè ronú láti pìwàdà. Ọlọ́run wọlé àjọ kan ṣoṣo ẹ̀, Ọlọ́run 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 ó gbà yín lẹ́rú ẹ̀, yóò tún yín ṣe, yóò sì dáyà fún yín. Ọlá la hawla wala quwwata illa billah. Rabbana afrigh alayna sabra wa thabbit aqdamana fansurna ala al-qawmil kafirin. Ọlọ́run ṣe dáadáa fún wa o.